Iyebíye tí a kò lè fowó ra. Ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó ra o. Ó lóyún mi fóṣù 9, ó bí mi tán, ó tún ń tọ́jú mi o. Ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó ra o.
Àwọn Èkìtì wo lọ tún mi rí sí i báyìí kí tún lè yé àbọ̀ tí ra sọ mí fọ́.
Ní aṣọ ìyá ọmọ, aṣọ ìyá ọmọ àti aṣọ baby.
Ah. Kí ló ṣe? Wọ́n yé lo machine pẹ̀lú kinní fọ́ ni.
Machine à, ó ti mọ́ra. Ká máa fọwọ́ fọ aṣọ láti ìgbà mo ti kékeré mi. Ṣé èsì ni mo ṣe àyà mo machine nǹkan fífọ aṣọ lò.
Ah. Ó yẹ kí ìyá ọmọ ayé sọ fún ọ náà pé machine ibẹ̀ kọ́ yé fìfọ́ nílé náà.
Kí n fọwọ́ fọ, ó tẹ́ mi lọ́rùn ju kí n lo washing machine.
Ah, but ìbọn ọmọ lọ́wọ́ tó yẹ kọkàn sí kọ jókòó kọ mọ́ sí kọ jẹun kọ sí mi, wọ́n tún fira rẹ̀ sínú wàhálà, ọ láìkí wàhálà jù.
Ṣé yẹ kí n ràn ìyàwó ọmọ mi lọ? Ẹni ṣẹ̀ṣẹ̀ bímọ, ṣé òní máa kí a ṣe gbogbo rẹ̀? Ó yẹ kí n ràn án lọ. Èsùn burú jù níbẹ̀ kí ìyá ọkọ bá bá ìyàwó ọmọ rẹ̀ kó bá bá fọ aṣọ àbí kó bá fọ abọ́ kàbí kó bá dáná. Èsùn burú jù níbẹ̀.
Ah, but àwọn kan máa ń sọ wípé èsùn ẹ̀ pé òun rè dáa ni, pé èèyàn máa ń kọ́rú ìyàwó bẹ́ẹ̀ lọ́lẹ̀ ni, bó ló ṣe wá rí?
Ṣé gbèsè yìí mo ọ̀dọ̀ rẹ̀ mo dé a máa gbé lọ títí. Ní mo bá ti bá aṣọ mú gọ̀ débi máa bá ṣe dé kí mo kẹ́rù mi kí mo lọ, òun náà máa tẹ̀síwájú iṣẹ́ ẹnu ilé rẹ̀ fúnra rẹ̀.
So ìyá ọmọ ṣe báyìí, bó ṣe kọ́ sí lọ ṣe mí ṣe báyìí.
Ó ṣe kí ṣe mo ṣe mí ṣe torí ẹ̀ṣẹ̀ bímọ ni.
Ṣé tọkàntọkàn lọ dẹ̀ fi mí ṣe?
Ah, kò ti rí ìyàwó ọmọ mi, ọmọ mi náà ni rè.
Ó dáa o, tìyá Èkìtì tó lágbára díẹ̀ o. Gbogbo àwọn tó bá lọ ilé ọmọ lọ tọ́jú ọmọ, wọ́n ní ìṣerú ń mí ṣe, ìnà àjòkó jẹ́ pẹ̀tẹ̀ sí pálọ̀, nà àjòkó àyìn sì fi hàn yábà tọ́jú ọmọ ni. Ṣùgbọ́n kó wáyé gbogbo ẹran ibẹ̀ nínú ọbẹ̀, à ń kó jẹ. Gbogbo márùn-ún à ń kó jẹ. Ṣùgbọ́n ìyá yìí, wọ́n á ran ọmọ òun lọ́wọ́. Tó, ó dáa bẹ́ẹ̀, ẹgbẹ́ ẹ̀kọ́ wo lẹ kọ́ nínú ilé tí ìyá Èkìtì tún ń ṣe yìí, ẹ̀yin èèyàn wa? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àbó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó bá ìyàwó ọmọ ẹ̀ fọ aṣọ nígbà tó lọ ṣe ọmọ gọ̀ ní ilé ẹ̀, tàbí nígbà tó lọ tọ́jú ọmọ pẹ̀lú wọn fún un? God bless you. God be with you.
Share, like and comment.